Sílẹ̀ mo dé, ẹ sọ fún Elijah pọ́nmọ rẹ̀ ti dé. Combination of worship and praise pẹ̀lú rọrùn, we give you praise. Sing unto him a new song. We bless the feeling with a loud voice. You don't know what it is to tell you that láti Olúwa tó be from Dreamland tí kábíyèsí tẹ̀mí jòjò Dáfídì kàdé Olúwa ní ọ̀run ṣí. We praising the Lord, the one I call I say possessing.
Na for all of us.
The Oh yeah, sing up the spotlight.
Hey. Hey.
Everybody make it louder.
Hey.
Make it louder. Hey.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Okay, bàbá kórè dà sílẹ̀ mo dé. Ẹ sọ pé Elijah ọmọ rẹ̀ ti dé. The combination of worship and praise pẹ̀lú rọrùn, we give you praise. We sing unto him a new song. We bless the feeling with a loud voice. You don't know what it means to tell you that láti Olúwa tó be from Dreamland tí kábíyèsí tẹ̀mí jòjò Dáfídì kàdé Olúwa ní ọ̀run ṣí. Praising the Lord, the one I call I say the blessing.
Na for all of us.
The speaker.
Hey!
Spotlight.
Hey!
Make it run now.
Hey!
Make it louder. Hey.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.